Olúwa ẹ̀ tiẹ̀ rí Haúsá tí wọ́n ń ta bàtà, kó Olúwa ẹ̀ rí bàtà kí èèyàn rà sẹ́sẹ̀ ẹ́. Àbí èwo ni gbogbo wèrè eléyìí nísìnyí tó Olúwa ẹ̀ ń fẹsẹ̀ tú gbogbo ilẹ̀ kí? Ọlọ́run ló mọ iye òkúta tí mo ti fẹsẹ̀ fọ́ nínú ọdún yìí. Owó eléyìí ti sú mi jàre.
Customer.
Ah ah, Aboki.
Customer, how Wallahi, I got you, wallahi, original.
Ah, you get shoes? Original.
Original shoe.
How much be this one?
This one na 3,000, wallahi. This one 2,500.
Eléyìí ti tóbi jù, eléyìí ńkọ́?
Wallahi, 2,500 ne ala. Wallahi, original shoe.
Gbẹ́nu sọ́hùn-ún jọ̀ọ́.
Wallahi, made in China ne, wallahi. Made in China.
China.
Wallahi, original shoes.
Kì í ṣe Spain ló ti ṣe.
Adidas, Adidas shoe. Wallahi, original shoe.
I like the white sef o.
Wallahi, so fine, fine shoe, wallahi.
Ah ah. I like the white sef o. You no see Adidas.
You dey dirty am.
Eh eh.
Customer, oh yeah, na original shoe.
You no see say wàhálà ó fit you, aboki.
I fit wallahi.
Ah ah.
Wallahi.
Eh. You know the sign wey dem dey call shaku shaku?
I no sabi am.
Let me use another shaku shaku. Eh, shaku shaku.
Ah, you dey dirty the shoe.
Mo dọ̀tí ẹ̀, owó mi kọ́ máa san ni.
Yeah, okay, okay, okay. Customer, customer.
Oh yeah, owó mi máa san na.
Customer, customer.
Tí ẹ díẹ̀ fi ìpè díẹ̀ dọ̀tí ẹ. Na I dey over joyous.
Customer, you dey dirty the shoe.
You no fit, you no understand am, eh.
Customer, yeah.
Yeah,
bring the money. How much you want for this?
How much you call am?
2,500.
You go 6,000 now.
Customer, Oh, yeah, yeah, bring the money, bring the money.
àjọ wà ní na, àjọ wà ní. Ah.
Wallahi, na 2,500, wallahi, na original shoe, wallahi.
Aboki. Nínú aṣọ yìí.
Customer, what happened?
Ń bọ̀, ṣé mo dùnú singlet ni? Ní ìlàpọ̀ nínú pípáǹtì. Mo ń bọ̀ wá.
Customer, what happened? Give me the money, I'm going now.
Ń bọ̀, ń bọ̀. Ah, Aboki, I don lost my money.
Lost what? Hey, shebi na your money. Give me the money for the shoe now.
Na money for shoe I dey lost. Báwo ló ṣe ṣe mí báyìí?
Wallahi, àmì àṣẹ ìwà jákujàku ni. Wallahi, àmì àpá ìwọ ni.
Ìbò sí o.